Aláròye máa wí o.
Ẹ fura o, físà Canada làwọn eléyìí fi ń tan àwọn èèyàn láti jí wọn gbé làkúrẹ́. Àwọn mẹ́fà lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti tẹ̀ báyìí lórí ẹ̀sùn ìjínigbé tí wọ́n fi kàn wọ́n. Àwọn afurasí ajínigbé tọ́wọ́ tẹ̀ ọ̀hún ní Claude Grau, Samuel Diwa, Michael Amisa, Ọláyíwọlá Kazeem, Akínúbí Adébáyọ̀ àti Olúwọlé Vincent tó jẹ́ láńlọ́ọ̀dù ilé tí wọ́n ń lò láti ṣiṣẹ́ ibi tí wọ́n ń ṣe náà. Gẹ́gẹ́ bí àlàyé tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Àbáyọ̀mí Jimoh, ṣe fún wa nígbà tí ó ń fi ìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, ó ní Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù kínní ọdún yìí lọmọkùnrin kan tó porúkọ ara rẹ̀ ní Nelly Yaoili sá lọ sí tẹ̀sán ọlọ́pàá tó wà ní Yaba nílùú Ondo láti lọ́ọ́ fẹjọ́ àwọn afurasí ọ̀hún sùn lẹ́yìn tó ráàyè jàjàbọ́ kúrò lọ́wọ́ wọn. Àlàyé tí ọmọkùnrin tó wá láti orílẹ̀-èdè Togo ọ̀hún ṣe fáwọn agbófinró tó lọ́ọ́ fẹjọ́ sùn ni wípé físà Canada ni wọ́n fi tọ́ òun wá sí Nàìjíríà láti bíi oṣù díẹ̀ sẹ́yìn. Ó ní ọ̀rẹ́ tímọ́tímọ́ òun ní ọ̀kan lára àwọn afurasí ọ̀hún, ìyẹn Todia Portillo Fidel, ẹni táwọn ọlọ́pàá sì ń wá lọ́wọ́lọ́wọ́. Yaoili ní láti ọdún 2019 lòun àti Fidel ti mọ ara dáadáa tí àwọn sì jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn láti ìgbà náà. Ó ní ọdún tó kọjá ní Fidel fi ọ̀rọ̀ físà Canada lọ òun nítorí ibẹ̀ ló sọ wípé òun ń gbé. Àfúrásì ajínigbé ọ̀hún ní tó bá jẹ́ wípé lóòótọ́ ni ọ̀rẹ́ òun fẹ́ lọ sí Canada, àfi kó kọ́kọ́ wá sí Nàìjíríà kí òun tó lè ràn án lọ́wọ́, níwọ̀n ìgbà tí kò ti sí ẹ́mbáàsì Canada ní Togo níbi tó ń gbé. Ọ̀rọ̀ dídùn tó fi tan Yaoili rèé tí òun náà fi kó gbogbo ẹrù rẹ̀ pàápàá tó mú ọ̀nà Nàìjíríà pọ̀n. Bó ṣe ń dé síbi tí wọ́n júwe fún un nílùú Ondo lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n dè é mọ́lẹ̀ nínú ilé tí wọ́n ń lò, èyí tí wọ́n kọ́kọ́ fi kí i káàbọ̀ kí wọ́n tó gba ẹgbẹ̀rún lọ́nà 800 sẹ́fà lọ́wọ́ rẹ̀. Ṣe ni wọ́n tún kọ̀ láti yọ̀ǹda ọkùnrin yìí lẹ́yìn tí wọ́n gba owó àtàwọn nǹkan ìní míì tó ní lọ́wọ́ rẹ̀ tán. Dídè ni wọ́n de òun àtàwọn míì tí wọ́n jọ jí gbé mọ́lẹ̀ níbi tí wọ́n kó wọn sí. Lẹ́yìn tí ó ráàyè sá lọ, àwọn ẹ̀ṣọ́ aláàbò tó lọ pè ní wọ́n wá tú àwọn mẹ́ta yòókù sílẹ̀ tí wọ́n sì fi páńpẹ́ òfin gbé àwọn alábàáṣiṣẹ́pọ̀ Portolo tí wọ́n bá níbẹ̀. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.